Ẹ dákun, ẹ ṣàánú wa. Ebi àárọ̀, ebi ọ̀sán ní pa.
There was an idea to bring together a group of remarkable people.
Ebi àárọ̀, ebi ọ̀sán ní pa yín, ẹ dákun, ẹ ṣàánú wa o. Ẹ dákun, ẹ ṣàánú wa o. Ẹ ṣeun àǹtí o, ẹ délé láyọ̀ o. Ẹ délé láyọ̀ o, ẹ ní ṣìrìn o. Ebi àárọ̀, ebi ọ̀sán ò ní pa yín, ẹ ṣeun ìyá ọkọ mi o.
Ọlọ́run gbàdúrà yín Ẹ ṣàánú wa.
pa yín o.
Ẹ dákun, ẹ ṣàánú wa.
Ṣé bíbi tá a jókòó sí ní ìwọ àti kejì rẹ tẹ́ wá ń kówó nu abọ́ sẹ́rọ̀ bóyá rí?
Ọmọ kékeré ń wá látọ̀, ó wá fún wa lówó.
Ẹ mú. Yí olówó tún dé, ó fún wa lówó, ẹ mú.
Ẹ àmọ́ ìyá wa, ẹ ní padà lọ́wọ́ náà ni. Ẹ ajá àti mú náà ló sọ wa di pé à ń ṣe alẹ́ rẹ̀ bó tẹ̀ ju 1,000 ẹ.
Jesus! Ẹ mọ̀ pé ilé ayé ìyá pa gan-an. A ní láti máa ran ara wa lọ́wọ́. Ẹ̀yin rèé, ìkọ́sá ló gbẹ̀yìn débì, ìkọ́rẹ́dẹ̀ ló gbà wá náà débẹ̀.
Àmọ́ irú orí wo lẹ́yìn gbé wá sí wájẹ́ pé gbogbo àwọn tí ń kó wáyà ẹ̀ látara ọ̀dọ̀ yín nìkan ló ń súnmọ́?
Sọ̀rọ̀ nù.
Ìyá mẹ́rin tẹ́ wá lẹ̀, ó yẹ kẹ́ lè mọ̀ ṣàánú lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Come on, shut up, girl.
Mo rò bórí yín burú. Mo rò bórí yín burú. Ẹ̀yin olòṣì sẹ́fẹ̀ẹ́ dààmú. Olè òṣì látàárọ̀ náà ti ń kówó.
Ẹ kúrò lọ. Ojú yóò ní
Ẹ dákun, ẹ ṣàánú wa o. Ẹ dákun, ẹ ṣàánú wa, Ọlọ́run ní kojú lọ́wọ́ yín o.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Tọ́ ojú yín ò fọ́.
Ẹ ní sùúrù.
Ń bá sàn. Kúrò ní. Ẹ̀ẹ́ àsojú yín ò fọ́. Ẹ ti à ń tanra yín. Àtijọ́ àti mú pa yín.
Ayé tó tó.
Àkàmàrà.